Tí n bá sọ fún yín wípé tíyàwó mi bá jí láàárọ̀ kùtùkùtù, Africa Magic Yorùbá ló máa ń jókòó tì ó.
I cannot imagine ọkọ ẹ tó ń bẹ ẹ jẹ, tó ń bẹ ẹ mu, tó ń bá ẹ sùn ní gbogbo ìgbà. I can imagine what he's going through.
Hello, Adití, ta ló mess kitchen mi up?
Underwear tó soak láti ìjẹta, ó sì wà bẹ́ẹ̀, o tí for the same.
How many times mo ti wọ̀n ẹ́ pé mi ò gbọ́dọ̀ rẹ́sẹ̀ ní kitchen?
Tiwa Tọpẹ́, ẹnìkan ò kí ń lé ẹlẹ́ni rírìn nídìí àmọ̀já ẹ̀.
O mọ̀ pé ẹnu ẹ ń gbà.
Irú nǹkan èèyàn gbọ́dọ̀ súnmọ́ ọmọ máa ràn ni. Ọlọ́run mọjọ́ tó máa ti fọ́ láti.
How old are you? Tó sọ̀rọ̀ ẹ̀ di ya 70 àbí 80 kalẹ̀.
Mo ti marry, ṣé rí gbogbo àwọn aṣẹ́wó vibe tí wọ́n kàn mí fẹ́ kí n máa fóun yẹn. Mi ò ní táìsì gbogbo yẹn, mo ti sá mi.
Kò lè ní àǹfààní láti gbé obìnrin wá ká mi mọ́lẹ̀.
As far as I'm concerned, ẹni tá a kọ́ ní kà tó ṣe ìka gbénú òun gbọ̀ngàn ni.
Gbogbo gbẹ́nu ẹ̀ sáwọn jọ. Wọ́n gbogbo nǹkan kí nǹkan tó wù kójú ẹ̀ máa rí nínú ilé yẹn, ó máa padà lọ síbẹ̀ ni.
Ó bọ́ síta nínú ilé, ó jáde nínú ilé láti ìjẹta. Irú wà pálapàla wo ni?
Ilé ọkọ mi lélẹ̀ and kíṣì tá à ń sọ̀rọ̀ nípa kíṣì mi. O ò lè sọ pé kí n má wọbẹ̀ kí n dáná mọ́.
Kò ń ṣe aṣẹ́wó ló ń fix èékánná o, kò ń ṣe aṣẹ́wó ló ń ṣe make-up sójú o. Ṣo fẹ́ gbọ́ ìyàwó ilé vibes?